Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ṣe dáadáa la bá lé. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Junior, bẹ́ẹ̀ ni ẹnì kan ló mọ̀. Olóyè Sunday Igboho jáde tán, ó fi ohùn sílẹ̀ wípé ẹ wo, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó máa padà wálé lẹ́ẹ̀kejì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi lórí ọ̀rọ̀ yìí. Àwọn kan tiẹ̀ ní Pilado World, kí ni èrò ẹ, kí lẹ rò lórí ọ̀rọ̀ tí Olóyè Sunday Igboho sọ yìí? Because Olóyè Sunday Igboho táwa mọ̀, Yorùbá Nation ló ń jà fún. Kí ló túmọ̀ sí, kí ló ń ṣẹlẹ̀ tó fi jẹ́ pé lẹ́nu ẹnu ijọ́ mẹ́ta yìí, Olóyè Sunday Igboho ti wá ń pariwo pé APC ní o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbọ́dọ̀ padà wá ẹlẹ́ẹ̀kejì? Meanwhile, Olóyè Sunday Igboho sọ ọ̀rọ̀ ńlá kan nípa Arẹ́gbẹ́ṣọlá. Ìyẹn gangan tiẹ̀ ló fà á tí Olóyè Sunday Igboho fi jáde tán fún Arẹ́gbẹ́ṣọlá tó pariwo pé you are an ingrate. President Bola Ahmed Tinubu put you where you are. Yes, he made you minister, he made you governor, yet you are trying to bite the finger that fed you. Òyìnbó yẹn pọ̀, òyìnbó yẹn pọ̀. Lẹ́yìn tí Olóyè Sunday Igboho tí ó rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó pariwo Arẹ́gbẹ́ṣọlá síta ni pé abáramọ̀ọ́rẹ̀ jẹ ni ẹ́. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú gbogbo nǹkan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti ṣe fún ẹ, ó dẹ̀ ṣèyí tán. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n wò pé okay, kí ló wà fà á tí Olóyè Sunday Igboho tí ó fi wá ń support Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́nu jẹ́ mẹ́ta yìí? Ọmọ Yorùbá, ó ní nǹkan tí mo máa ń sọ wípé anything tó o bá fẹ́ ṣe ní ayé yìí, ẹ máa fọpọlọ ṣe é. Bẹ́ẹ̀ ni, ẹ máa fọpọlọ ṣe. Olóyè Sunday Igboho ti já sí fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé kò yé, Olóyè Sunday Igboho ó ti já sí. Gbogbo wa la rántí ìgbà tí àwọn DSS tí wọ́n ya wọ ilé Olóyè Sunday Igboho tó ń ba oríṣiríṣi jẹ́, tí wọ́n dẹ̀ pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Lẹ́yìn yẹn, Olóyè Sunday Igboho tí ó tiẹ̀ wá gba òmìnira, Olóyè Sunday, gbogbo wa la mọ̀ pé Olóyè Sunday Igboho lè padà wálé. At the end of the day, bàbá sá lọ sí ìlú Jámánì, ibẹ̀ ni bàbá wa wà nítorí àwọn family, àwọn ìyàwó, gbogbo wa náà la mọ̀ bó ṣe ń lọ. Now, bí gbogbo ẹ ṣe ń lọ, ìyá tó bí Olóyè Sunday Igboho ó máa kú kẹ̀. Ó wá di wípé Olóyè Sunday Igboho gbọ́dọ̀ wálé, wá ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Yes, ó ti wá di ọ̀rọ̀ Fúlàní àti Yorùbá. Buhari òun ló ti Olóyè Sunday pamọ́ ẹ̀yìn odi. Tó dẹ̀ jẹ́ wípé wọ́n wò pé tó bá fi lè padà wá, wọ́n máa pàdánù ni. Látàrí wípé Olóyè Sunday Igboho ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá. Gbogbo dúkìá Olóyè Sunday Igboho ni wọ́n bàjẹ́ ní àkókò náà lọ́hùn-ún. Tí gbogbo wa dẹ̀ mọ̀, tó tún jẹ́ pé ó yẹ kí ìjọba gan kí wọ́n wá owó fún Olóyè Sunday Igboho. Ṣùgbọ́n at the end of the day, kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo àwọn ọmọ Yorùbá, nǹkan kan tó ń pariwo ń sìn pé Olóyè Sunday Igboho, nǹkan tó ṣe ò dáa o, lọ ń support APC. Lẹ́yìn tí Olóyè Sunday Igboho wà lẹ́yìn odi, a lot of them, gbogbo wọn sá dànù ni o, kò sẹ́ni tó yọjú. Ṣùgbọ́n ká kan sára sí ẹni tí Elédùmarè yàn, ẹ̀yẹn Olóyè Sunday Igboho kò máa lóun máa kẹ̀yìn lẹ́yìn àwọn ọmọ Yorùbá kẹ̀ láyé. Bàbá tún bẹ̀rẹ̀ sí ń continue àti máa ṣe nǹkan tó ń ṣe. No going back náà sì ni ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ìyá Olóyè Sunday Igboho kú ńgbà yẹn náà. Okay, báwo ni bàbá ṣe fẹ́ wọlé? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n bẹ̀bẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ kí bàbá yìí wọlé padà. Ẹ dákun, ẹ ṣàánú wa. Ó gbọ́dọ̀ wá sìn ìyá ẹ̀. At the end of the day, to the extent K1 The Ultimate ó fi kọ́ lórin, ó fi bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ pẹ̀lú gbogbo gbogbo ẹ̀, wọn ò máa gbà. Ṣùgbọ́n at the end of the day, ká tó wí ká tó fọ̀, Olóyè Sunday Igboho wọlé. Bàbá Bọ́lá Ahmed Tinubu ronú sí okay, ẹ wá ṣe ìtòkú ìyá ẹ, lẹ́yìn yẹn ẹ padà síbi tó ti ń bọ̀, ẹ ò gbọ́dọ̀ wà nílùú. Kí ló dé tí Olóyè Sunday Igboho ṣe lè wà nílùú? Ọlá wípé àwọn Fúlàní wọ́n ti kìlọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ má jẹ́ kí bọ̀bọ́ yẹn wọlé o, ó ń baṣẹ́ wa jẹ́ ni, ẹ má jẹ́ ó wọlé. Kí ló Olóyè Sunday Igboho ṣe? Kò pààyàn, kò.
Kò mà dó fàdíyà, kò gbàyàwó níyàwó. Ó kàn ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá lásán mà ní. Ó ti wá di ohun wípé kò gbọdọ̀ wọlé. Ṣùgbọ́n síbẹ̀ àwọn Fúlàní wọ́n ń pa àwọn èèyàn lọ́tùn, wọ́n ń pa àwọn èèyàn lósì. Àbẹ̀rí nǹkan bí. Now, ta ló wá fẹ́ gba ọmọ Yorùbá? Àṣeṣeṣe Olóyè Sunday Igboho bàbá padà sí ìlú Jámánì. At the end of the day, ọmọ Yorùbá, kò mà sí bí Olóyè Sunday Igboho ṣe fẹ́ padà wọlé sí Nàìjíríà. Wọ́n dẹ̀ ń pa ọmọ Yorùbá ń pakúpa. Bọ́n ṣe ń jí wọn gbé ni wọ́n ń lé wọn nínú oko, tán dẹ̀ ń fi ìbásùn, wọ́n fi ń ṣe àwọn ìyá àtàwọn ọmọge, wọ́n fi ń ṣe wọ́n léṣe. Now, ta ló máa gbà wá? Olóyè Sunday Igboho nìkan ni àwọn Fúlàní wọ́n bẹ̀rù ẹ̀, wọ́n bẹ̀rù ẹ̀ gidigidi. Now, kí ló fẹ́ ṣẹlẹ̀? Àfi k'Ọlọ́run ṣàánú wa. Ká tó wí ká tó fọ̀, Elédùmarè máa lo Olúbàdàn tuntun. Ó lo Olúbàdàn tuntun. Ó bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ pé ẹ wò, ẹ máa foríjì Olóyè Sunday Igboho. Ẹ wò, ìyà ń jẹ ọmọ Yorùbá. Ṣé bọ́ Yorùbá lẹ́yìn náà? Ìyà yìí pọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kí Sunday Igboho kó padà wálé. Ká tó wí ká tó fọ̀, hàn, Elédùmarè máa gbóhùn wa. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wà ní pé okay, so ó máa jà fún ilẹ̀ Yorùbá. Gbogbo ọ̀rọ̀ wa yé, ọ̀rọ̀ wa yéra wa. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wọn wá yéra wọn. At the end of the day, Olóyè Sunday Igboho máa padà wálé. Ṣùgbọ́n lẹ́yìn tí Olóyè Sunday Igboho padà wálé, oríṣiríṣi ló ti ń ṣẹlẹ̀. Olóyè Sunday Igboho wò pé, ah, ẹni tó lè jẹ́ ń padà wálé, tó lè gbà mí lẹ̀, ká ní pé ọmọ Fúlàní ló wà níbẹ̀, wọn bí Olóyè Sunday Igboho dá o kó padà wọ Nàìjíríà o. Kò lè, gbogbo bó ṣe ń rìn fàǹdà tó ń yan fàǹdà kò lè ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n ọmọ Yorùbá, blood is thicker than water, no matter what. Nígbà tí Buhari wà níbẹ̀, at the end of the day, kí ló ṣẹlẹ̀? Buhari máa bá tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run fi yé wọn wípé Elédùmarè ó ju ọ̀tá lọ. Pé Olóyè Sunday Igboho yìí o is the chosen one, is a divine call. Mo ti pè látòkè ẹ kó wá jà fún ìran Yorùbá. Gbogbo bí àwọn DSS ṣe ṣe tán yìnbọn tán ṣe gbogbo ẹ̀, Olóyè Sunday Igboho ó máa kú tì ẹ̀ nítorí pé Elédùmarè mọ ohun tó gbélẹ̀ fún. Gbogbo àwọn tí wọ́n ń pariwo, tí wọ́n ń jowú, tí wọ́n ń sọ oríṣiríṣi, àánú yín ṣe mí, àánú yín ṣe mí. Ká má tẹ̀ tí lọ bẹ̀ yẹn ná. Now, Olóyè Sunday Igboho wá ní pé, ah, fún nǹkan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe yìí, ah, kò sí àní-àní, a gbọ́dọ̀ support ẹ̀. Meanwhile, gbogbo bọ́n ṣe ń pa àwọn èèyàn lọ́tùn tó ń pa àwọn èèyàn lósì, nítorí pé wọ́n ò fẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó wọlé ẹlẹ́ẹ̀kejì ni o. Now, Olóyè Sunday Igboho wá rò pé ẹ ta lẹni náà tó fẹ́ wọlé tó jẹ́ pé kò ní fún ọmọ Yorùbá ní wàhálà. Ta lẹni náà tó fẹ́ wọlé tó máa ṣe ju Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ? Because bó ṣe wà yẹn, tá a bá ṣọ́ra, tí ọmọ Fúlàní bá fi lè wọlé, wàhálà bẹ́lẹ̀. Wọn ò tẹ̀ tí wọlé gan, wọ́n ṣe, wọ́n yan fandafanda, wọ́n ṣe bó ṣe wù wọ́n. Ká má tí ní pé wọ́n fẹ́ wọlé. Àwọn kan ní pé bí Peter Obi máa wọlé, àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Peter Obi, àwọn ará bí yóò lè gbà kó wọlé. Now, tí Peter Obi ò bá wọlé, àwọn Fúlàní máa wọlé padà. Tán bá dẹ̀ ti wọlé padà, ah, ọmọ Yorùbá, Ọlọ́run ní jẹ́ wọlé, Ọlọ́run jẹ́ kí tiwa bá wa. Ó yé yín. Now, instead tí Fúlàní máa wọlé, ó dáa kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kán continue. Ká dẹ̀ tó wí ká tó fọ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa release àwọn ìrù ẹkùn. Ìrù ẹkùn, ẹ wò, nǹkan tẹ́ bá lè ṣe, òun ni kẹ́ ẹ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń jẹ́ wípé ká ní pé àwọn ọmọ Yíbò ń sìn, wọ́n máa ti máa mú wọn, wọ́n á ti ní pé wọ́n fẹ́ dàlúrú, pé àwọn ní IPOB and all that. Gbogbo eléyìí ni Olóyè Sunday Igboho rò pé no, ẹni tó bá ṣoore fún ni, ó yẹ kéèyàn mọ̀ọ́re. Ìdí tí Olóyè Sunday Igboho fi ń pariwo pé no going back lórí ọ̀rọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu 2027, pé ẹ ṣe bí àwọn Buhari lo ọdún 8, Jonathan náà lo ọdún 8, ẹ kí bàbá Tinubu náà, Jonathan lo ọdún 6, ẹ kí bàbá Tinubu lo ọdún 8 rẹ̀ pé ẹ kò sí nǹkan kan tó máa dàrú ẹ, gẹ́gẹ́ bí Olóyè Sunday Igboho bí ó ti ṣe sọ. Ṣùgbọ́n tá a bá fojú inú wò, ọmọ Yorùbá, àwọn tí wọ́n ń béèrè pé kí ni èrò tèmi, mi ò ní parọ́ fún yín. Èrò mi ni wípé ọpọlọ ni Olóyè Sunday Igboho fi ń ṣe o. Ó ti mọ̀ pé lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá kúrò ńbẹ̀ tán, orílẹ̀-èdè Yorùbá ó máa dúró. Nǹkan tí ò yé ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Ṣùgbọ́n Ohun tí àwa ń bẹ̀bẹ̀ fún ni wípé tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá tiẹ̀ máa wọlé padà, kán jọ̀ọ́ nítorí Ọlọ́run, kán múlùú, kán mú ayé dẹrùn, kán mú gbogbo ẹ̀ kó jẹ́, kán jẹ́ kó dáa, kí nǹkan cheap, kí àwọn ajínigbé kan tiẹ̀ máa wọlé mọ́, ká má máa gbúròó wọn mọ́, kí gbogbo nǹkan wà létòlétò. Tí gbogbo yẹn bá wà, gbogbo ọmọ Yorùbá náà máa, kò sí ibi tí ọmọ Yorùbá tún ń lọ mọ́. Àdúrà tá tún ń gbà rèé, kí Ọlọ́run kó dẹ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó fún ṣe. Eléyìí ni ohun tí àwa rò, because bó ṣe ń lọ, ká ní pé Olóyè Sunday Igboho padà wálé, gbogbo wọn ṣe ń jí àwọn èèyàn gbé, tó ń yọ́kẹ́lẹ́, tó ń ṣe yìí, ó máa ti ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run mọṣẹ́ níṣẹ́. Ẹ jẹ́ ká ṣáà máa wò, ká fọwọ́ lẹ́rọ́, ká fòye gbé, ká fi ọpọlọ gbé. Elédùmarè á túnbọ̀ ràn wá lọ́wọ́. Pilado World ló ń sọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín leléyìí tí ẹ̀ ń wo channel wa, ẹ try kẹ́ subscribe, kẹ́ like, kẹ́ share, kó máa lè dé ibi tó yẹ kó dé. Ó tún dìgbà míì o. Ọjọ́ re, ọjọ́ míì, ọjọ́ re. Mo ní ó dàbọ̀.